Gbágo ló ń dì. Ṣé mo pé èèyàn tó yàn fẹ́ràn lèèyàn máa bá rajà ni? Àwọn tó máa wà bẹ́ẹ̀ gan gbà mí ti bá lọ́wọ́ máa ṣẹ́jú sí mi pé kéèyàn máa bá wọn rajà, á ní bá wọn rajà, wọ́n máa bá yín rajà. Mo kàn máa wò pé kò sí pé kéèyàn máa ṣẹ́jú sérò èrò mọ̀bí tó ń lọ. Ṣùgbọ́n ẹ̀ kì í mọ̀ lóore, ẹ̀ kàn máa ṣe bí kíní síbẹ̀síbẹ̀ àníwò wà yín, àwọn bá yín rajà tí wọ́n máa ṣe bí bákan bákan. Kò yẹ kó pé ìdí kéèyàn máa rajà ní ká ẹ̀wà. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ sí yín o. Torí tó bá yẹ pé nílé la wà ń sìn tó máa sọ̀rọ̀ lọ́gọ̀ tán ní àwọn kan, ẹ̀yin lè máa dá sọ̀rọ̀, ẹ máa lè fi sọ̀rọ̀ lọ́rọ̀, ẹ̀yin lè fi sẹ́wà. Ẹ máa sọ̀rọ̀ tí ó kàn yín, ẹ̀yin lè máa mọ ọmọ tí ò ń kí ìyá ẹ̀ tó bá jí ọmọ tó ń ṣe tó ń rìnrìn ìranù kiri, àwọn ọmọ yóò dẹ̀ wá òkè. Wèrè yẹn náà máa expect kí n máa pè òun láǹtì, kí n máa pè láǹtì. Ṣé èmi tí mo kúrò nígboro tí mo wá gbalẹ̀ síbi, ó mọ éèjì mi, ó mọ̀ gbà tán bí mi, tó máa sọ̀rọ̀ sí mi ẹni à. Ẹ jẹ́ fúnra yín ní brain, kólúkálukú mọ nǹkan tó ṣe kẹ́ fi sẹ́wà fẹ́mi.
I am not a slave. I am your wife.
Shut up. I want you never to raise your
I will raise my voice at you. I am a woman. I have feelings too. I am not a wood. I am pained. I am tortured, overused, abused, taken for granted, and I can't take this anymore. I can't.
Ìyá rẹ̀ ò yí padà, fọkànbalẹ̀.
Ìyá wa. Ẹ mọ́ wulẹ̀ fẹ́ kọ́tọ̀ náà fún mi mọ́. Àtinúmọ̀rọ̀ ni mí.
Torí òwò ọkọ mi.
Ah, rárá, mi ò tó bẹ́ẹ̀, mi ò rí òwò wọn o. Níwájú olóńdè, half nakedness wọn, mo rí wọn bó aṣọ yẹn tán lọ́jọ́ yẹn.
Orí láti bí débi.
Ẹ̀yìn like bí ní báyìí, wọ́n kàn pull ẹ̀ down ni.
Ó wá wọnú ara ẹ̀.
Mi ò mọ̀, mi ti ẹ̀ notice. Ìgbà tí wọ́n notice, wọ́n sọ pé ẹ stop ẹ, stop ẹ, mo wọ̀ stop ẹ.
Ó wá gbà tán.
Mo lé mi ìgbà tó mi lè gbà.
Ó wá ń ṣe yín ash.
Mo ṣe yé ṣe ash.
Yeah, what's it?
Hi.
Hello.
Hello. Akin ni mo béèrè.
Oh, báwo lẹ ṣe jẹ́ sí torí mi ò rí ojú yín rí?
I don't think that is any of your business. Just go in there and tell him Helen Otimaye.
I am Mrs. Nelson, Akin's wife. Mo dẹ̀ feel pé ó yẹ kí n mọ ẹni tó ń béèrè ọkọ mi.
Madam, what is any problem o? Please, do I look like I'm here for some kind of interrogation? Ah, it's in court now. I'm here based on an appointment. So if you don't mind, please just go in there and tell him that Helen is here and save me all this. Oh, here he goes. Hi, handsome.
How are you?
I'm good. She was getting me stressed up.
It's all right.
It's okay.
Yàrá.
Wà á ti máa gbọ́.
Gbóbílíkì.
Gbóbílíkì lórúkọ mi, ṣáwọ̀ ti yẹ. Gbé ẹ̀ gangan lórúkọ bí.
Óyá.
Ṣé ti eyín? Àdọ̀wọ̀ sàn.
Àpèrò sọkọ̀.
Àpèrò sọkọ̀.
Ọmọ mi Gbóbílíkì wàá gba yìí tiẹ̀. Ṣáwọ̀.
Máa dọwọ́ rọ̀ lẹ́kọ̀ọ́. Máa tagbó fáwọn tèmi, máa tagbó tá máa pàtà.
Óyá náà. Gbóbílíkì.
Àtà school sheet máa tàgbó lórí.
A ti máa gbọ́.
Á kí mi o, ó ti yẹ Gbóbílíkì kó pa salary.
Ajé.
Iron tí ó gbóná tó yọ gétọ̀.
Ọlọ́run.
Ọmọ tó ní kó pọ̀ láàárọ̀ wọn pa ní two thirty.
Wọ́n pa 230.
Ṣé ó wá mi Má lọ wá.
Ṣé ó wá ayé?
Ó dàpọ̀ you wanna secret. Ó fẹ́ rí wèrè. Dàpọ̀ you wanna secret. Bring it on. Just yeah. Ẹ kọ́ mọ̀ pé gbẹ̀rù jò.
Olórí burúkú ni ìyá ẹ ni.
Àbẹ̀rẹ̀ burúkú ni ẹni. Máa jẹ́ ẹ̀ máa sọ bọ́ díẹ̀ di lace. Mo máa sọ gbogbo lẹ́gbẹ̀ẹ́ máa sọ di 100 naira. Gbogbo já rẹ̀ tá ló mọ̀ já ẹ̀ rí. Ó dà mọ̀ jẹ́ ìta máa gbogbo ṣì. Ojú kọrí tí yóò. Ojú kọrí tí. Ojú kọrí tí láwọ̀ ẹ̀yin obìnrin ẹ̀jẹ̀. Ẹ̀yárímọ̀yálẹ̀ jẹ́. Èrò ní mọ́sàn. Ọ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ mọ̀hún. Orí ògbólú. Àyàfi mọ́ gírígì. Olúgbòhùn. Àjàgbóhùn. Ṣàngó gbóhùn. Oṣù ọ̀dàrà gbóhùn. Ẹ gbóhùn mi lónìí o. Kíkú ayé kankan mọ́ lè pa mí. Kárùn ayé kankan mọ́ lè gbé mi dè. Ilẹ̀.
Ewọ ewọ, àìgbọ́ worowóró ọjà lájà ń kóró, ẹnìkan ò gbọ́dọ̀ gbóhùn dùgbẹ̀dùgbẹ̀ lájà.